Ìdí Aláàfin ní lénìí, tó bá jẹ́ ẹnìkan tó ní tìjú ni, ṣe ló yẹ kó máa dọwọ́ bojú.
Lọ́nà wo?
Torí pé àwọn ó ti rí àbùkù, ó dẹ̀ ti rí ẹ̀tẹ́. Wọ́n ní tí nǹkan tó tini lójú jolè lọ, kò dìgbà tó bá jalè kójú tó máa tì ẹ́. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ilé Ifẹ̀, ọmọ Ifẹ̀ ni mí, Ilé Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ìdílé ọba ni wọ́n ti bí mi nílé Ifẹ̀. That was 1960. Ilé Ifẹ̀ yẹn náà mo dẹ̀ ti lọ sí primary school, LA Primary School ní Sábó, Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ náà la lè pè é, torí ìlú kan wà tó súnmọ́ Ilé Ifẹ̀, Ìpẹ́tùmọ́dù, tí wọ́n ti mú ọba wọn lọ. Ìlú Ìpẹ́tùmọ́dù yẹn ni mo ti lọ sí Orígbó Community High School. Ibẹ̀ ni mo ti ṣe secondary school. Ìgbà yẹn Oscar ṣì wà ń fẹ̀, wọ́n ṣe bí ọdún kan ń bẹ̀. Lẹ́yìn yẹn mo wá lọ sí University of Ife, mo lọ kọ́ oral literature, àṣà àti ìṣe Yorùbá. Lẹ́yìn yẹn mo lọ wà ní rédíò OYO, Ọ̀ṣun State ò sí ńgbà yẹn. I was rédíò OYO. Kó tiẹ̀ tó dìgbà yẹn tí mo ti wà ní secondary school ni mo ti ń kéwì òwúrọ̀ ní NTA Ìbàdàn. Ẹ ṣe rí ọ̀rọ̀ tí Aláàfin àti Ọọ̀ni Ifẹ̀, mo ti sọ severally tí gbogbo ẹ̀ dẹ̀ ti gbọ́, torí wọ́n ní ẹ Ológundúdú ló dógun sílẹ̀ láàrin ọba Ọ̀yọ́ àti Ọọ̀ni Ifẹ̀, torí ọ̀rọ̀ yẹn ò tí ì tó báyìí nígbà tó dá sí ló di pé gbogbo ayé gba wèrè ẹ̀ rárá, torí pé wọ́n mọ̀ pé ìdí òtítọ́ lọ̀rọ̀ ti wá tó ti yé bẹ́ẹ̀ yẹn. And Aláàfin ní lénìí, tó bá jẹ́ ẹnìkan tó ní tìjú ni, ṣe ló yẹ kó máa dọwọ́ bojú.
Lọ́nà wo?
Torí pé àwọn ó ti rí àbùkù, ó dẹ̀ ti rí ẹ̀tẹ́. Wọ́n ní tí mi máa rántí ọ̀rọ̀ tí mo fẹ́ fi qualify ibẹ̀ yẹn, òun ni wípé nǹkan tó tini lójú jolè lọ, kò dìgbà tó bá jalè kójú tó máa tì ẹ́. Ẹni fọmọ ẹ̀ lóyún, ojú àtì, àbí ẹni fàbúrò ìyàwó lóyún, ojú àtì. So irú ọ̀rọ̀ tí ẹ̀yẹn ń sìn báyìí ní tí wọ́n ń jà lè ṣe long story, àfẹ́ kó àfẹ́ mi fẹ́ gbà yín lásìkò lórí ọ̀rọ̀ yẹn. Case tí ẹ̀yẹ ti bẹ̀rẹ̀ látòrí Ọ̀yọ́túnjí, ìlú kan ní South Carolina, Ọ̀yọ́túnjí náà ń pèlú yẹn. Òun wá rí i pé torí orúkọ yẹn, Aláàfin ló yẹ kó máa fi wọ́n joyè, Ọọ̀ni ló dẹ̀ ń fi wọ́n joyè.
Bóyá torí pé ó ní Ọ̀yọ́ nínú.
Torí Ọọ̀ni ló ń fi wọ́n joyè níbẹ̀ láyé Adéyẹmí Lámìdí. Ọọ̀ni ló ń fi wọ́n joyè. Ọmọ ẹlẹ́dẹ̀ gbó yẹn, kí lorúkọ ẹ̀? Almaroof. Òun lòun wá sí eléyìí létí wípé kọ́ wàá dé kó má gbà kọ́ ni wàá máa fi wọ́n jọba, pé kó wá máa fi àwọn èèyàn jọba. Wọ́n sọ̀yọ̀ ti wà lára orúkọ yẹn, ẹ̀yìn lẹ́ni wọ́n ibi tó ti ta sí òun náà lórí nìyẹn, wípé òótọ́ mà ní ló wá bẹ̀rẹ̀ sí gbégbèsè ni wọ́n fi pe Ọ̀yọ́túnjí, bàbá Ọ̀yọ́, bàbá ọba Ọ̀yọ́túnjí wá, tí ogun tó ṣẹlẹ̀ ńgbà yẹn fi ṣẹlẹ̀. Ibi tí ìtàn ti bẹ̀rẹ̀ sí jáde nìyẹn. A dẹ̀ lè blame wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹrú tó wà nílùú òyìnbó lé ní Ọ̀yọ́ ni wọ́n ti kó wọn. Ohun tó jẹ́ kórúkọ Ọ̀yọ́ Aláàfin máa jáde láti 1930 títí dèní, táwọn òyìnbó kankan, táwọn Reverend Johnson tí wọ́n ń kọ nǹkan láti máa jẹ́ kí orúkọ Aláàfin wà ń bẹ̀ ju gbogbo ọba Yorùbá lọ, ni wípé bàbá tiwọn nìkan lọ́ba tó ń ṣòwò ẹrú láyé nílé àwa Yorùbá. I say it anywhere, Aláàfin Ọ̀yọ́ òun nìkan lọ́ba tó ń ta àwọn ọmọ ẹ̀, tó ń tà wọ́n lẹ́rú. Ibi tó ti popular máwọn òyìnbó nìyẹn. Àwọn ọmọ bíi méjì mẹ́ta, Akínrefọ́n, Àjàyí Crowther, wọ́n lọ train wọn nílùú òyìnbó kán lè máa ṣògbùfọ̀ fáláàfin ni làwọn ṣe jẹ́ the first set tó kọ́kọ́ kàwé. Àwọn òyìnbó mú wọn lọ lẹ́rú. Ìgbà tó lọ school, wọ́n lọ school, wọ́n kọ́ wọn níwèé, orí wọn pé Àwọn wá jọ padà wá bí òun ló wá ń túmọ̀ fún gbogbo àwọn Ìṣẹ́yìn, Ṣakí, gbogbo àwọn yẹn, àwọn ọmọ wọn tóyìnbó náà train gbáyìí ló ń tẹ̀lé àwọn olówó ẹrú láti ṣàlàyé fún baálé àti baálé ibì kankan tó máa kó ọmọ lọ́dọ̀ wọn. So tó fà á tí Aláàfin fi jẹ́ pọ́pọ́ àti Aláké of Ẹ̀gbáland. Mo sọnù ábọ̀ mi, wọ́n ní wọ́n kàwé lẹ́gbàá, àwọn náà mọ̀wé jù, àwọn kan náà kàwé lọ́yọ̀ọ́. Ohun tó ń ṣe kàwé ni pé àwọn ọmọ wọn tán kó lẹ́rú lọ, ìgbà tó ń bímọ lọ́hùn, àwọn ọmọ yẹn wọ́n rán wọn lọ school, wọ́n wá dá wọn padà wálé, wọ́n bóyìnbó wálé láti máa túmọ̀ èdè wọn fáwọn bàbá wọn pọ́n fẹ́ rẹ̀ rú, èlò ló pè é, èlò lásán, èlò ní ká san, ìgbà oní ká wá kó wọn. That is the reason why tó fi jẹ́ pé from there làwọn ẹ̀ ti wá bìlú pé Aláàfin ló lórí ọba. So àwọn treaty tó dẹ̀ sign pẹ̀lú àwọn òyìnbó ń gbà ẹ̀, treaty lórí àwọn ọmọ ẹ̀ ni. Nígbà tí ibẹ̀ náà ti ń rí ẹrú, o lè gbọ́ nílẹ̀ Yorùbá títí dé Àkókó, títí dé Ìjẹ̀ṣà, dé Ifẹ̀, dé Èkìtì, kò síbi tó ti kó ẹrú. Oko Ọ̀yọ́ mọ́ Bàràpá náà ti kó ẹrú, kò sí wọn. Gbogbo ọba wa ń bí wọn ìṣòwò ẹrú. That was what made Aláàfin popular nínú ìwékíwé tí òyìnbó kankan bá kọ ní Kwara State, nínú ìlú ẹ̀. Òun fúnra rẹ̀ àtolórí ẹ̀ ni wọ́n organize kidnapping gang. Wọ́n wá kidnap àwọn ọmọ ìlú yẹn.
Ní ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nípìnlẹ̀ Kwara.
Ẹ tán dẹ̀ wá ń gbowó. Ẹlòmíì sọ pé bí nǹkan abúlé níbẹ̀, ẹlòmíì tó bá ti lóyìnbó dá lóun kọ́kọ́ fẹ́ lọ yọjú sí kábíyèsí láàfin. Kábíyèsí, à ń gbọ́ báyìí o, báwo lọ̀rọ̀ ìlú ṣe ń lọ o, nǹkan kan má sùn bí o, nǹkan kan. Ọjọ́ kejì náà ń bọ̀ wá kidnap ẹ̀. Ṣé èèyàn lè ronú sí pé ọba ni tó ṣẹlẹ̀ sálàáfin gbà ẹ̀ nìyẹn? Àwọn ọmọ ara ẹ̀, àwọn tó jọba lé lórí, àwọn ló ń tà fóyìnbó. So la ṣe ń sọ pé wẹ́ tọ́rọ̀ bá jẹ́ ọ̀rọ̀ Ọ̀yọ́ tó jí ní Carolina, I understand, ìran yìí tó kó lẹ́rú ni, bọ̀tọ̀ ni ló ń tọ́jú wọn. Aláàfin Adéyẹmí wà ń bẹ̀, kò ṣe nǹkan kan lórí ẹ̀. Ọọ̀ni yìí náà ló ń lọ síbẹ̀, Síjú Adé fèèyàn jọba síbẹ̀, ó wàjà Adéyẹyè fèèyàn jọba síbẹ̀, ó tún ti wàjà báyìí. Ẹ̀ wá fẹ́ ṣẹ̀fẹ̀ take over nígbà táwọn aráàlú ọ̀hún sọ wípé Ọọ̀ni làwọn mọ̀ níṣẹ̀dá ilẹ̀ Yorùbá. So irú ti àwọn ibi tí ọ̀rọ̀ ti wá ń rúgbó bọ̀ nìyẹn, tó fi wá di pa ń sọ̀tàn, à ń ṣe gbà, ń ṣàwò, à ń búra wa. But nípa tolúwo ń tiẹ̀, ọ̀rọ̀ Olúwo kò ní ìtumọ̀ bọ́ máa sọ kankan lónìí tí ẹnikẹ́ni ò sọ rárá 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 ní gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ nípa Olúwo. Òun ni wípé wọn dífá fún Olúwo. Kò sí ẹnì kankan. Ẹ sọ pé Ológundúdú sọ bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe lè fìdí ẹ̀ múlẹ̀?
Kò sí. Nígbà tí ọba wọn wàjà tí wọ́n fẹ́ jọba, tán kọ orúkọ àwọn ọmọ ọba tó jáde tán dífá sí, sọ fún wọn bẹ́ẹ̀ pé àwọn Ẹ̀kọ́ wá orúkọ yẹn àti nílé kan mo sì láwọn oríṣiríṣi lọ́wọ́ nílùú kan.
Kí orúkọ yẹn jáde síta.
Tó bá fẹ́ yan ọba, wọ́n á ní ẹ̀yin ẹ lọ mọ́ mo yè wá, ẹ lọ mọ́ mo yè wá, àbí? Wọ́n á tó bíi mẹ́rin márùn-ún. Wọ́n á korúkọ wọn, wọ́n á announce wọn even lórí rédíò pàà tó jáde ní láti dupò tó máa dífá fún kọ́ fún alice àwọn ọmọ tó jáde ní Ìwó wípé àwọn ní interest láti jẹ Olúwo. Kò sí. The reason dẹ̀ ni wípé wọn dífá fún Rashidi tó wà ń bẹ̀ yìí. Nígbà tí Rashidi wálé ní Canada bí tó ti wá, kò níṣẹ́ lọ́wọ́, ó máa ń salẹ̀ jẹ ni. For one reason or the other, ó wá sí ilé. Nígbà tó délé ń bí, ilé ń bí ló ti gbọ́ wípé ọba ti wàjà, pé wọ́n fẹ́ yan ọba. Ibi ló ti gbọ́ pé wọ́n fẹ́ yan Olúwo tuntun. Confirmed story tẹ́mi gan fẹ́ gbé jáde fúnra mi ni mò ń sọ fún yín yìí. Ó wá lọ bá ọ̀rẹ́ ẹ̀, báwo ló ṣe fẹ́ ṣe? Wọ́n máa ní ó lè dàbí pé bóyá ilé wọn náà wà involve. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sáré kiri, wọ́n wá bẹ̀rẹ̀ sáré kiri. Ọjọ́ tí ó wá lọ sí Amẹ́ríkà, ó wọ plane, ó ń lọ sí Canada, ló bá obìnrin kan wọ plane pọ̀. A fẹ́ dárúkọ ẹ̀, àwọn tó yẹ kó mọ̀ ọ́, wọ́n mọ ẹni tí mò ń sọ yìí. Èèyàn tó pàtàkì láyéláyé Láwùjọ ni.
Lóko láwùjọ.
Ló bá pàdé nínú plane. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́ Ló bá lọ kí woman yẹn wọ́ọ̀wé ọ̀dẹ̀ ọ̀dà, wọ́n jàjọ sọ̀rọ̀, ó gba káàdì ẹ̀. Torí òun ò nílé ní Ìwó, kò kọ́lé sí wa tó àṣẹ ṣe foundation. Ó wá ń lọ ń bá obìnrin yẹn nílé ẹ̀ tán jọ ń fẹ́ra wọn, tán jọ ń fẹ́ra wọn. Ẹni yẹn ló lọ́ọ́ fà á lé Arẹ́gbẹ́ṣọlá lọ́wọ́.
Nígbà yẹn.
Ẹ wípé ọkọ òun nìyí o, àwọn tí ń fẹ́ra, òun lòún fẹ́ kí kó jọba Ìwó. Ibẹ̀ ni Arẹ́gbẹ́ṣọlá ti pe aṣíwájú àfọbàjẹ́ níwò, àfọbàjẹ́, aṣíwájú of Ìwó tó jó lórí àfọbàjẹ́. Ńgbà bàbá máa dé bìnàbìnà lónìí, gbà ẹ lọ fi jọba.
Ọba yín rè.
Ọba yín rèé. Ó ní gbà ẹ lọ fi jọba, ọba yín rèé. Wọ́n dífá, wọ́n allow any other contestant to appear. Kò sí ẹni tó mọ tí mò ń sọ ẹ̀, kò sí olè gbọ́nú pé wọ́n blogger kan sọ̀rọ̀ bọ́n ṣe mú un lọ tí Arẹ́gbẹ́ pé aṣíwájú nìyẹn tó fà á lé lọ́wọ́, tó dẹ̀ mú un lọ pé tí governor, ẹni governor yàn rèé o, ẹni tí governor fẹ́ nìyí o. Bọ́n ṣe impose Rashidi síbẹ̀ nìyẹn. But lónìí, wọ́n ní kò ju oṣù kẹta tó jọba ló lé gbogbo àwọn àtobìnrin yẹn, ló sá kúrò lọ́dọ̀ obìnrin yẹn. Yẹn ṣépè fún títí dèní ni. Gbogbo àwọn ọ̀rẹ́ tó bá ṣiṣẹ́ tó nígbà tó máa jẹ, tó máa jọba yẹn, ó lọ sí USA, ó wá ń lọ party tí wọ́n bá gba owó ní party. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ lamẹ́ríkà. Wọ́n bá Olúwo Ìràṣídì yìí, wọ́n bá gbégbá igba báárà ní gbogbo party ní táwọn èèyàn ń dáwó síbẹ̀ pé tó ló ń máa ló nídìí owó láti ná ní Nàìjíríà. The same thing Canada, every party tó bá lọ ni wọ́n ti ń gba owó fún un wípé èèyàn wá wà bí o tó fẹ́ jẹ ọba ní Nàìjíríà o, ẹ jẹ́ ká support. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ lamẹ́ríkà. Wọ́n bẹ̀rẹ̀ sí dáwó fún ni, owó ẹ̀ náà kó wálé. Obìnrin tó dẹ̀ pàdé ń jọ́ sí ìyẹn náà ná baba ńlá owó àti influence ẹ̀. So now ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ gba gẹ́ẹ̀ kan lọ́wọ́ òun.
Obìnrin tẹ́ ló ṣẹ̀pàdé ń jọ́sí yẹn, òun ni ó dárúkọ pé bàbá Ọọ̀ni.
Rárá, rárá. Ìyẹn ti lọ, ìyẹn jù lọ.
Ìyọ̀tọ̀ sí nìyẹn.
5 years ló gbà lọ́wọ́ Olúwo. Important personal, big woman nìyẹn tiẹ̀.
Ẹlẹ́yìí lè dárúkọ wọn.
Àfẹ́ àfẹ́ lọ síbi orúkọ ẹ̀, but eléyìí tó ń sọ wípé Ọọ̀ni gbà lọ́wọ́ òun ni mo fẹ́ sáré yan sí yín létí. Eléyìí tó lọ́ọ̀ni gbà lọ́wọ́ òun kò mọ̀rí from Adams. Ẹlẹ́gùṣì lẹ́kọ̀ọ́ ló ń ṣe party 10 years anniversary remembrance bàbá ẹ̀. Elégùṣì ló ń ṣe 10 years remembrance bàbá ẹ̀ tí girlfriend Elégùṣì wá láti Canada tó mú ọmọ yẹn lọ́wọ́ pé ọ̀rẹ́ mi, jẹ́ ká ṣeré lọ Nàìjíríà, wọ́n ń ṣe nǹkan báyìí. Ó dẹ̀ pé lówó lẹ́yìn tó ń bọ̀ wá bá ni wọ́n jọ wá. Ìgbà tó dé party, Ìkẹjà ni wọ́n ti ṣe party yẹn. Ìgbà tó dé party ní Rashidi, Ọ̀ọ́ni ti jọ, Ọ̀ọ́ni ó ti jọba o.
Sẹ́yìn sẹ́yìn.
Ẹ nígbà yẹn o. So òun náà ni wọ́n ti elect ẹ̀ nígbà tí Arẹ́gbẹ́ ti fà á lẹ̀, wọ́n ti elect ẹ̀. So now òun náà bí ọba elect ni, so wà party ẹ̀, olúwa sọ fẹ́lẹ́gùṣì pé òun like lady, òun fẹ́ fẹ́. Ó wá fẹ́ wà á ti gbọ́rọ̀ ọmọ yẹn náà lórí sìkì social media, bí ìyà ṣe ń jẹ ọmọ yẹn nílé yẹn nìyẹn. Ó láàmú Colorado, á mú India ẹ̀ bá mú gbogbo ẹ̀ kankan pé òun ṣáà ń jẹ́ marriage yẹn ló fi kúrò bẹ́ẹ̀ àtọmọ. So dẹ̀ mọ̀ pé true Ẹlẹ́gùṣì ló fi mọ̀ ọ́. So ọ̀dọ̀ ibi tí ẹ ti it's like pé kí n fẹ́ ọmọ lọ́dọ̀ ẹ, tó bá máa kúrò nílé mi náà, ọ̀dọ̀ ẹ ló máa gbà wá, ló fi lọ lé Ẹlẹ́gùṣì. Ẹlẹ́gùṣì ló wá gbà sílé. Wọn lọ pé Rashidi títí kò dáhùn, ó ti ya wèrè sígboro ń gbà yẹn. At the end of the day, Ẹlẹ́gùṣì ló wá gbalé fún, ló wá tọ́jú ọmọbìnrin yẹn, ló fi ń sọ ń gbà yẹn bíi 2-3 years ago pé Ẹlẹ́gùṣì ló gbà ìyàwó òun, ìyàwó òun lọ́tún lọ́wọ́ ní gbà yìí.
Kí ló wá lè
mú bọ̀, mú bọ̀. Ó wá ní ó wá gbà lọ́dọ̀ Ẹlẹ́gùṣì. Ìgbà tí wàhálà yẹn wá pọ̀ tó ń rojọ́ ẹ̀ káàkiri, lẹ́lẹ́gùṣì bá pe Ọ̀ọ̀ni, ìwọ ló lórí wọn lọ́sùn yẹn, yín la gbà. Bí ìyàwó ọba kankan bá jà náà, ọ̀dọ̀ yín ló máa wá. Wọ́n dẹ̀ mọ́ra. Bó ṣe send ẹ̀ sí kábíyèsí láàfin nìyẹn. Nìyẹn wá lọ gba hòtẹ́ẹ̀ fún, ló wá ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe fún ọmọ yẹn. So ogun ọ̀tẹ̀ tó wá dé yìí báyìí ni ló fi wá tún gbé yẹn lọ́wọ́ wípé Ọ̀ọ̀ni fẹ́ ìyàwó òun. Mo wá sọ nínú iṣẹ́ mi yẹn pé kò sí ìyàwó Ọ̀ọ̀ni kankan tí ọmọ yẹn wọ́ ọ̀tẹ̀ débi pé Ọ̀ọ̀ni àgbẹ́sẹ̀ lé. Gbogbo wọn di queen, wọ́n máa ń glitter ni. Ọkùnrin gan bá rí wọn, máa fi fìlà bójú ni.
So tí Rashidi Olúwo yìí ní tó bá dẹ̀ fi di pé Ọọ̀ni fẹ́yàwó, it means pé Ọọ̀ni ti gbé rẹ̀ sí category pò náà lè fẹ́yàwó Ọọ̀ni nìyẹn. So tó bá dẹ̀ máa rí ìyàwó Ọọ̀ni lónìí, equivalent to their drivers ló máa jẹ́. Á jẹ́ kó bóyá tó bá bá olórí kan tó bá sọ̀rọ̀ láàfin Ilé Ifẹ̀, I'm proud of that. Tí Rashidi bá fi lè wá láti bá sọ̀rọ̀, ó fẹ́ bẹ̀bẹ̀ pé kí ṣé kò máa wà ní.
Bí a kọ́ máa drive wọn.
Ẹ pé driver, á jẹ́ kó fẹ́ ṣe driver ní palace Ifẹ̀ nìyẹn.
Ọba Mà ní wọn.
Sọ́ba nìyẹn.
Ọ̀dà, pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe wá ń rí láwùjọ àwọn lọ́balọ́ba yìí nísìnyí, kí lẹ̀yin gbà pé ó lè jẹ́ ojútùú? Torí ọ̀rọ̀ kábíyèsí Olúwo, ó dàbí pé gbogbo ìgbà ni wọ́n ń jáde síta. Ọ̀nà wo ló yẹ káwọn bá máa gbà fi yanjú bó bá tiẹ̀ wá jẹ́ pé aáwọ̀ wáyé láàárín wọn? Ọ̀nà wo ló yẹ kí wọ́n gbà láti fi máa yanjú ọ̀rọ̀ wọn?
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kò sọ́ba aládé tó ń jà, òun nìkan ni wèrè ta sí lọ́pọlọ, wèrè ta ní nìyẹn tá à ń nurse, tá à ń wò. Kò ń ṣe pé bóyá àwọn ọba aládé ń jà láàárín ara wọn, but tí ò bá rẹ ìjà, wọn kì í là á. So to understand, ó dìgbà tí gbogbo ẹ̀ bá lọlẹ̀. So understand? So ọ̀bọ̀ òye ẹbẹ̀ yẹn, èèyàn ń lé èèyàn kan lọ, wọ́n ń jà ní o, ó dẹ̀ ń fàdá lé e lọ, ọ̀wá lọ fẹ́ mú wọn. So èèyàn lè lọ sí ẹ ẹ bẹ́kọ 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 àbí bẹ́gibẹ́gi lè sigi bẹ́. So ó dìgbà tó bá rẹ kálukú, òun náà nìkan ló dẹ̀ máa rẹ̀, because mo ti recommend àrò pé kán gbé lọ, tí wọ́n máa gba abẹ́rẹ́ bíi méjì mẹ́ta. Kí ló ń pa abẹ́rẹ́ ajá yẹn, àwọn eléyìí tó le kokoko, tí wọ́n bá fún un lábẹ́rẹ́ yẹn bíi mẹ́ta, wọ́n máa admit ẹni, kì í ṣe pé kó máa lọ labour tó máa mú nílé o. So tí wọ́n bá lè dìde, tí wọ́n bá lè admit ẹ̀ sí àrò fún bíi at least 2 weeks, ó yẹ kó lè normal. Láì ṣe pé normal, láì ṣe pé orí ẹ̀ wálẹ̀, kò sí àtúnṣe tá a lè ṣe.
Tó bàbá, ẹ ṣeun púpọ̀ fún àlàyé tí ẹ ń ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé. Bó ti jẹ́ pé ti Aláàfin Ọ̀yọ́ yẹn, ìwọ̀nba lẹ mẹ́nubà díẹ̀ lẹ́ẹ̀kan. Èyí tó wá wà nílẹ̀ nísìn láàárín Ifẹ̀ àti Ọ̀yọ́, torí wọ́n fi kíní yẹn sọ orí Ọ̀ọ̀ni àti Aláàfin. Ǹjẹ́ ẹ rò wípé àárín wọn yẹn, báwo ni wọ́n ṣe lè yanjú ẹ̀ láàárín Aláàfin àti Ọ̀ọ̀ni?
Ẹ ṣe rí ọ̀rọ̀ ti Aláàfin àti Ọ̀ọ̀ni, wọ́n já. Aláàfin ni ò mọ wọ́n ní tá a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Wọ́n yìí ti ka ẹrú báyìí, so wọ́n ti ka ẹrú ń sìn. So wọ́n dẹ̀ ti fi wọ́n ti foko igun wọn gún abọ́ndàsán, wọ́n dẹ̀ ti fa àlà kàlàmàgbò hàn. So àwọn èèyàn Aláàfin náà ti rí i pé òun ò gbọ́dọ̀ tún continue ìjà mọ́.
Wọ́n gbà pé ó ti ń lọlẹ̀ nìyẹn.
Ó ti ń lọlẹ̀, ẹ̀rí pé ó ti ń lọlẹ̀. Ṣé àwọn pé ń gba case Ìgbòho tó bú ọ̀ni tó ṣe gbogbo ẹ̀, ó wá sílé mi nífẹ̀ẹ́ nígbà gbogbo wàhálà ẹ̀, mo ní má worry, kò sígbà tá à níyanjú gbogbo tó ń ṣẹlẹ̀. Mo lè lọ bá kábíyèsí Ọ̀ọ̀ni, ọmọ rẹ ni o, èsì ibi tó máa tì sí o, wèrè àtọba ló ń ṣèlú, ẹ fà mọ́ra àṣekọ̀kọ̀ bẹ́ẹ̀. Adẹ̀sọ́ kábíyèsí ló dáa. Mo ṣàbẹ bàbá, mo lọ pè ó, lẹ́rù ń bá mi torí àwọn kan lérí pé tó bá wá fẹ́ wọn máa pa òun. Mo ní mo invite ẹ sífẹ̀. Ṣé tọ́ọ̀gì àbí olè àbí ọlọ́pàá ló máa pa ọ́ nílé Ifẹ̀? Máa bọ̀. Nígbà tó dé, mo ti pe gbogbo àwọn boys ní ààfin wípé Sunday Igboho ń bọ̀ o. Mo dẹ̀ ti bá bàbá sọ̀rọ̀, wọ́n ti ní kó wá o. Àpèsè nígbà tí ní pé kìnìún kò sí wàhálà. Nígbà tó dé, ọ̀dọ̀ mi ló gbà wá, àwa jọ lọ sáàfin. Nígbà tá a dáàfin, wọn sí géètì. Wọn á lọ bá kábíyèsí pé ní kábíyèsí wa ní tó lógun dúdú kó lọ sí, kó lọ pe ológun dúdú wá. Náà ní bọ̀dà wà ń bẹ́ẹ̀, ọjọ́ dé ní ọjọ́ oníkan sílẹ̀kùn fún ológun dúdú àti Sunday Igboho nìkan. Èrò ìwà débi pé ó tóbi sí títì tẹ̀ ti yà. Mo á sọ fún kábíyèsí pé mo á gbà fóun wọn ní kábíyèsí, ẹ̀yìn èrò tó wà ń bì wọ́n kọjá oríta mẹ́fà. Níta máa ṣe ni pé ẹ jẹ́ kán lọ sílẹ̀kùn main hall tí ò ní jẹ́nu ààfin, kán lọ sílẹ̀kùn main hall, ká máa lọ bẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ wàá àdírẹ́sì wa lókè. Làbá wọ́ padà kúrò ní ẹnugé, làbá lọ bẹ̀. At the end of the day, ọ̀bọ̀ ẹ̀dẹ̀ dọ̀bálẹ̀, Ó dẹ̀ dùn pẹ́ lọ́wọ́ mi gan pé tí ò bá ṣe bàbá Ológun Dúdú ló jẹ́ kó tún wọ bí kankan ń gbọ́dọ̀ ṣe gbogbo wàhálà tó bẹ́ẹ̀ ṣe tán. Àṣà make arrangement, bó ṣe wá, bó ṣe lọ, you understand? So ìyẹn mi sọ pé tó bá tí wàhálà bá sú Aláàfin náà, tára wọn bá rọlẹ̀, ó sì máa wá sí Ilé Ifẹ̀. Ó ti wọ́ officially pọ́n kíyàn, ó sì máa wá bí Sunday Igboho ṣe wá, tó máa wá tọrọ àforíjì. Tó bá dẹ̀ wo kinní kan tó ń trend lọ́sìn lórí social media, wàá rí pé ní Àbújá, Aláàfin Ọ̀yọ́ wà ń bẹ̀, mo lè ṣó ẹ̀kẹ́ tó lọ, Ọọ̀ni wà ń bẹ̀. Ṣé yẹ ńgbà tí president wọlé, gbogbo àwọn tó dìde, Aláàfin wà nù wọn. Nínú àwọn tó dìde nàró tán fẹ́ welcome Bọ́lá Tinubu, Aláàfin wà ń bẹ̀ tó nàró. Ńgbà tó nàró, kí lorúkọ ẹ̀, Bọ́lá Tinubu náwó sí, ó dẹ̀ bọ́ Bọ́lá Tinubu lọ́wọ́.
Àwọn lẹ ti gbọ́rọ̀ lẹ́nu wọn o, torí pé ẹnu oníkàn àti gbọ́ pọ̀. Wọ́n ti ṣe àwọn àlàyé bí ọ̀rọ̀ ti jẹ́. A sì mọ̀ pé nígbà tó bá tún di àkókò mi, bọ́rọ̀ bá ṣe ń lọ láwùjọ wa, ẹ tún máa tọ́ wa sọ́nà, tún dá sí àwọn ọ̀rọ̀ tí ń lọ, torí pé alẹ́nu lọ́rọ̀ lẹ́yìn. Màmá sọ wípé nínú àwọn orin ìwì tẹ́ kọ́ ńgbà náà tí ẹ sì mọ bí àwọn oríkì yín wọn, torí àkókò wa, ẹ ti kó yíṣ oríkì, ẹ sì kí oríkì, àwọn oríkì nǹkan mọ́ dẹ̀rù pàpọ̀ èèyàn pé ẹ ṣe pé Jagunlabi Ológun Dúdú bá wọn lálejò bí ogun dé. Wọ́n rántí nínú àwọn orin kan tí ẹ kọ́ ńgbà kan pé Ológun Dúdú bá wọn lálejò bí ogun dé, agbójú olójú rokókó, agungéńdé bí ẹni gẹṣin, ọ̀sọ̀kòjà ló mọkùnrin wò wàrà. Ológun Dúdú ó dé, ọ̀bẹ nìkan jà fọ́ gbogbo lélétí, wọn ọ̀rẹ́ ní bájà, mo fògiri mọ́ra, èmi lọkọ sójà, ọkọ òṣèlú, àwọn erin dé tí dààmú sọnà ẹ wá ní.
Wọn ò mọ̀nà tí ó bá wọ̀lú. Ológun Dúdú dé, wọn ò mọ̀nà tí ó bá wọ̀lú. Kó tó dé gan, baálé ilé ń sá lóúnjẹ léúnjẹ, àgbàjòyè ń ṣàyẹ̀wò. Wọ́n ní kí wọ́n bi Ifá léèrè pé ṣé tólógun dúdú bá dé yóò lọ ni àbí yóò sùn ni? Ifá ní bọ́ bá lọ ogun ni, àìlọ rẹ̀ ìjàngbọ̀n. Mo bẹ́lẹ̀ kọjá, mo fowó ra túwó, kọ̀lọ̀kọ̀lọ̀ bìrìbìrì, kọ̀lọ̀kọ̀lọ̀ bìrìbìrì tí dámọ̀ ní ìdágìrì bálẹ́bálẹ́ nípò níran àbàyà tiri lójú ogun. Wọ́n ní títiri méje là á ti ọmọ olúgbó erin, ilá tiri lákó, ikàn tiri wẹ̀wù ẹ̀jẹ̀, ìkóǹkódó tiri peku, ìwọ̀ tiri pẹja, ọkà bàbà tiri fólóko, bọ́mọdé ọ̀bá gbà jẹun títiri ní tiri, òkè tiri mọ́wò, Ológun Dúdú kábíyèsí òrìṣà.